Fún ẹni tó ní àǹfààní láti wo apá àkọ́kọ́ Kòǹgẹ́, tó wo apá kejì tí sì tún ń retí apá kẹta, ẹ tí ì ṣìnà rárá. Èyí ni sinimá tuntun Kòǹgẹ́ apá kejì tó ṣẹ̀ṣẹ̀ jáde sórí channel Wùmí Toríọlá TV. Níwọ̀n ìgbàkúgbà tẹ́ bá sì tún ń retí apá kẹta, ẹ comment s'under post yìí, ẹ like fídíò tẹ́ ń wò lọ́wọ́ yìí, ẹ sì subscribe sórí channel yìí tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ́ wà lórí ìkànnì yìí. Ẹ jẹ́ kí a mọ òṣèré tí ẹ̀yin nífẹ̀ẹ́ sí jùlọ nínú gbogbo àwọn tó ti ṣeré nínú sinimá tuntun Kòǹgẹ́ yìí, kí a sì tún mọ̀ bóyá ẹ nílò apá kẹta lórí sinimá yìí. Tẹ́yin bá nílò apá kẹta ni ó jẹ́ kí àwa mọ̀ bóyá apá kẹta ó jáde àtìgbà tí ó jáde sí o. Ẹ jẹ́ ká mọ̀ bóyá ẹ nílò apá kẹta. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ yín rèé lórí ìkànnì yìí, ẹ like fídíò tẹ́ ń wò lọ́wọ́ yìí, ẹ subscribe sórí channel yìí, ẹ sì jẹ́ kí àwa mọ òṣèré tí ẹ̀yin bá nífẹ̀ẹ́ sí jùlọ. Níwọ̀n ìgbàkúùgbà tẹ́ bá ń ṣe bẹ́ẹ̀, ẹ̀ ń jẹ́ ká mọ̀ pé iṣẹ́ wa kò sú yín, ẹ sì jẹ́ ká mọ̀ sí ní gbogbo ìgbàkúùgbà tẹ́ bá ti ń rí àwọn iṣẹ́ Yorùbá tó bá ṣẹ̀ṣẹ̀ jáde. Ẹ ṣeun tẹ̀ ń tẹ̀lé wa o ní gbogbo ìgbà.